Baby. Nice one. Nice one, nice one, nice one, nice one, nice one.
Kí ni nǹkan náà ẹ bẹ̀rẹ̀ nìyẹn.
Má sọ fún wa pé òun jowó.
Oh yeah.
Jealous níbo?
It's good to be back home.
Home sweet home.
Tí ewúrẹ́ bá jẹ lọ tó jẹ bọ̀, á padà sílé náà torí ilé làbọ̀ sí oko.
Oh, get it, oh, get it.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
But má wàá gbàgbé wa o. Ṣọgbà tí wàá labour market ń sìn.
Oh, trust me, ṣe báyìí, ẹ ṣe báyìí. Wúrà, you suppose trust me now.
Mo trust ẹ, but ojú wa wá di ojú ẹ.
Ẹ̀rọ Ọlọ́run bá Ọlọ́run, irú ayé mo wá yìí, irú ayé mo wá yìí. Ẹ àwọn ọmọ nu ká ní àbàdàn náà rówó rìn mí náà nílé ìwé ni mi ní máa ṣe taxi driver orí burúkú tí mò ń ṣe kiri, mi ní máa ṣe kiri èrè àwọn ọmọ ológo. Wọ́n tún dì mọ́ra wọn. Ṣé ní lọ para mi báyìí Ọlọ́run.
Wá pa, wá pa.
Shantizo, Victims again. Ooh, mama, yeah, mama.
Pàdé, ṣo mọ̀ wípé ìbẹ́pẹ ò ṣeé jẹ lódindín, àfi ká mọ̀bẹ ká kún, ká clean ẹ̀, ká dẹ̀ máa jẹ, right? Bó ṣe parí nsìn, kí ni plan ẹ̀?
Ẹ̀gbọ́n, mi ò ní plans kankan. Mo believe pé tí mo ṣe ṣetán sìn, kẹ́ wá position kan ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ kẹ́ fi mí sí. Àwọn ọ̀rẹ́ mi méjì kan náà wà tí mo ti promise wípé bá ṣe ṣetán yìí o, wọn ò ní wàhálà, wọn ò ní problem kankan. Ẹ máa gbà wọ́n sọ́dọ̀ yín àti bí position méjì kan lọ́dọ̀ yín bẹ́ẹ̀. That's it, that's my plan.
Ah, ìgbà míì wàá sọ̀rọ̀ bí ẹni tí kò ní ọpọlọ rárá. Tí o bá ṣe pé ìyá kan náà ló bí wa, mi bá ní nǹkan tí wọ́n ń pè ní igbó yẹn bóyá o máa ń yọmu díẹ̀díẹ̀ lóòkì fi ń sọ̀rọ̀ tó bá mú ọpọlọ jáde. Pàdé, ṣó rò pé mo ponú ni? Àbó rò pé mo gọ̀? Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ pátápátá ó di dandan kí n ṣe, mo dẹ̀ ṣe. If you don't know, I know. Pé nígbà tó wà ní school, ó ṣeré, ó fly lọ sí South Africa, yes or no?
Uncle, that's normal.
Oh, that's normal. Mo mọ̀ pé mọ́tò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló lò kó tó parí ní school, yes or no?
Ẹ̀gbọ́n, kí lẹ jẹ́ ẹ̀gbọ́n mi fún náà?
You see, kò sí. Ó dẹ̀ dá mi lójú pé gbogbo nǹkan tó ṣe pátápátá àti ibi tó lọ àtàwọn mọ́tò tó lò, tí ó bá ṣe pé owó ti tèmi, ó lè rí gbogbo ẹ̀ ṣe, àbí? Wòó, mo mọ̀ mo máa fún ẹ láwọn owó yẹn ni. Lẹ́yìn tí bá sanwó school ẹ̀, máa sanwó handout, máa san accommodation, mo máa mọ̀ fún ẹ lówó tó tóbi. I give you as much as 500,000 naira, 700,000 naira, even when you don't ask for it. Because mo ń kò bóyá ọpọlọ ẹ máa jí wípé owó yìí pọ̀, you can invest and start to do business when you were in school, so that you will not relent on anybody. Hmm? Wá ṣe tán, mo ní ẹ òfin pé wàá ṣiṣẹ́ lọ́dọ̀ mi. My dear, o ò ní iṣẹ́ ní ọ́fíìsì mi, o ò ní post ní company mi rárá, kí wọ́n bá ti wà sọ pé àwọn ọ̀rẹ́ ẹ̀.
So nǹkan tẹ́ ń try ti sọ fún mi ń sìn ni pé mi ò lè iṣẹ́ ní company yín.
Will you shut up? Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ? You know me very well, I'm a man of principle. Mo dẹ̀ mí nǹkan tí mo ń sọ, kò dẹ̀ sí ẹni tó máa change ẹ̀. Jáde lọ, wá iṣẹ́, ṣiṣẹ́, and you become a man. Kò sí àyè fún ẹni company mi, and I mean it. Gallivanting around, going to South Africa, buying cars.
Uncle. Mami, ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ notice nǹkan tó ń ṣẹlẹ̀ nílé yìí?
Nǹkan kan ẹ̀wọ̀n.
Mami, wípé ẹ notice nǹkan kan láàárín èmi àti bọ̀dá mi.
Ok, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀.
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Mami, kí bọ̀dá mi máa sọ fún mi wípé kí n lọ struggle Kí n lọ wá iṣẹ́ níta, wípé kò sáyè ní ibi iṣẹ́ òun rárá rárá fún mi láti ṣiṣẹ́. Ṣọ́rọ̀ nìyẹn.
Wo kí n ṣàlàyé kíní kan fún ẹ. Èmi bá fún ẹ ní advice bí a kò lọ rí lọ́fíìsì. Torí àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀rọ̀ tó bá gba ìta wọn kì í fi ilé sọ. Èyí tó bá dẹ̀ gba ilé wọn kì í fi ìta sọ. Ó better kó lọ bá ẹ̀gbọ́n Àyọkù lọ́fíìsì kẹjọ sọ kó mọ̀ pé ọ̀rọ̀ ọ́fíìsì lélẹ̀. Tó bá wá bá lọ́fíìsì tó pé kò wá gbà fún ẹ, kó wá fi yòókù lẹ̀ fún mi. Bí a máa ṣe bí a mi ní ṣe.
Màámi, nǹkan tí ẹ̀ ń sọ ni wípé kí n lọ bá wọn ní ọ́fíìsì láti discuss ọ̀rọ̀ yìí, àbí?
A ní lọ bá lọ́fíìsì. Tó bá lọ bá lọ́fíìsì, á mọ̀ pé kínní pé ó mú ó ka ẹ lára. But tó bá sì jọ sọnù lé, ó sì máa believe pé bóyá ọ̀rọ̀ ilé lásán ni. Òun ṣe ní bí a kò lọ bá lọ́fíìsì, lọ bá lọ́fíìsì kájọ ṣàlàyé fúnra yín.
Ó dà, èmi ò wá ní kọ́kọ́ lọ sí ọ́fíìsì wọn náà o. Èmi á kọ́kọ́ pè wọ́n ná lórí fóònù wípé mo fẹ́ wá rí wọn. Tí wọ́n bá ní kí n máa bọ̀, máa lọ. Tó bá dẹ̀ ní kí n máa wá, máa jókòó mi. Ṣùgbọ́n ẹ pè ọmọ yín, ẹ pè ọmọ yín kẹ́ ẹ bá a sọ̀rọ̀, kẹ́ ẹ bá a sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, kẹ́ ẹ bá a sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́.
Máa ní sùúrù.
Mo ti gbọ́, mo ń bọ̀ màámi, mo fẹ́ jáde.
Máa ní sùúrù, iṣẹ́ ọkọ náà fi ṣe gbogbo nǹkan.
Mo ti gbọ́ màámi,
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàrùkùrù pẹ̀lẹ́.
mo ti gbọ́ màámi, mo ń bọ̀, mo fẹ́ sáré, mo fẹ́ dọ́dọ̀ Chuks.
Ibo ló dà? Má pẹ́ o. Máa ra èyí tó pẹ́ dé lánàá ẹ̀ má bá mi ṣerú ẹ̀ lọ lénìí o.
Kí ló ṣẹlẹ̀? Ṣe báwo? Ah, kí lèmi àti ẹ fẹ́ sọ tó fẹ́ wá bá mi sọ níbi iṣẹ́? O ṣáà rí mi lé. Ṣé lè ṣe sọ̀rọ̀ yìí? Láì kó serious ṣá. Ó jẹ́ kí n sọ fún ẹ tó bá lọ́rọ̀ gidi láti sọ yẹ. Tí bá ti délé mi àti ẹ sọ, mi ò entertain pé kó wá sọ́fíìsì mi wá máa sọ̀rọ̀. No, I have so many official matters to attend to, okay? Má wá sọ́fíìsì láti wá sọ̀rọ̀. Ẹnu ẹ sàn jáde, báwo ló ṣe ń treat ẹ? Ó dákẹ́. Dábọ̀. Ẹ ìwọ, ó ṣáà mọ àbúrò mi. Pàdé. Yeah. Anytime tó bá ti wá síbí báyìí tó bá lóun fẹ́ rí mi, sọ fún pé mi ò sí around. In fact, tó bá mọ̀ pé mo around, ẹ má jẹ́ kó wọlé. Okay?
Sir, I mean Uncle Pade.
Uncle ti lọ ni, ṣé mi mọ̀ nǹkan tí mo sọ ni?
I'm sorry, sir.
Tó tún béèrè question lọ́wọ́ mi. Kí ló fẹ́ jọ?
Torí àwọn company yẹn sọ pé signature yẹn làwọn fẹ́ kọ́n tó lè award contract yẹn fún wa, sir.
Èní àdán dorí kodò. Ọ̀la àdán dorí kodò. Tójú ò bá ti àdán, ó yẹ kójú ti igi tí àdán dìrọ̀ mọ́. Mọ́mì, ṣẹ́rí tí ojú ò bá ti pàdé, ojú tí èmi tí pàdé ń depend lé lórí, and I'm going to stop it.
Ọkọ mi, èèyàn tó bá múlẹ̀ ti gbó ní gbóhùn ẹ̀yẹ. Ibo ló fẹ́ kábúrò ẹ̀ṣẹ̀ máa wáṣẹ́ lọ? After all, ìwọ lẹ̀gbọ́n ẹ̀. Ìwọ ló yẹ kó lè bá ṣe wo ilé ìmọ̀ fọlọ́run bẹ ọkọ mi jọ nà án.
Mọ́mì, you see, àwọn nǹkan tẹ́ máa ń sọ tó máa ń ba ìlú jẹ́ nìyẹn. Ẹ ó wrong. I mean, ẹ jẹ́ kéèyàn struggle kó achieve ní ayé yìí, nǹkan tó right nìyẹn. Ẹ wá ní sọ pé torí pé wọ́n ti mọ̀yàn kó dẹ̀ ṣe tán kó jù síbi kan. No! Nǹkan tá a lè ṣe fún ni pé ẹ jẹ́ ká ràn án lọ́wọ́ kó fi achieve nǹkan tó máa fi dé èèyàn. Kò ń ṣe pé kó kó bẹ́ẹ̀ kí n dẹ̀ gbé síbẹ̀. I'm not gonna do that. I'm not.
Wo ọkọ mi, kò ní burú fọ́dẹ kó má lè ṣọdẹ ológbò. Bẹ́ẹ̀ sì ni kò tún ní burú fólóńgbò kó má lè ṣọdẹ eku. Olówó orí mi, jọ̀ọ́, ṣe bọ́rọ̀ àbúrò ẹ̀ náà là ń sọ yìí? Eh, he's your blood brother.
My dear, mọ́mì, tẹ bá ju àdá mi sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi múlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wo gbogbo policy ẹ̀ tó máa ń ṣe yìí ó máa ń bí mi inú. Policy tó ń ṣe yìí tẹ́lẹ̀ ẹ̀dẹ̀ ló fi jọ kó dáa. Policy yìí ò dáa. Àbúrò ẹ̀ níbo ló fẹ́ tì sí? Ibo ló ti fẹ́ kó bẹ̀rẹ̀? Try láti understand nǹkan tí mo sọ fún ọkọ mi jọ torí Ọlọ́run.
Mọ́mì, kò papọ̀ mọ́ra wọn. Kò papọ̀. Being principled does not mean you're wicked. Ẹni torí ẹ ò bá pé ló máa sọ pé torí pé mo ní principle mi ò nice. No! N tí mo fẹ́ ni mo fẹ́, tí tèmi ni wípé ẹ jẹ́ kí pàdé ṣiṣẹ́. Kó ṣiṣẹ́, kó make ara in life, kó má depend lórí anybody.
Kò dáa. Ibo ló ti fẹ́ kí pípàdé ti bẹ̀rẹ̀? Ní sùúrù náà ọkọ mi, ní sùúrù.
Mọ́mì, ẹ wò ó. Ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́. Tá bá ta, a máa ń tọ́ ni. Àmọ́ nígbà míì kò ń ṣe gbogbo nǹkan tá bá ta la máa ń tọ̀. Torí téèyàn bá ta ẹkùn, Kò sẹ́ni tó máa tọ̀ láíláí. Bí mo ṣe máa ṣe nǹkan tèmi nìyẹn. Mọ́mì kò yí padà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní meeting. Yes. Bí mo ṣe máa ṣe tèmi nìyẹn.
Ọkọ mi, mọ́mì, ẹ wò bó ṣe máa ń ṣe nìyẹn o. Bí mo ṣe ń bá sọ látàárọ̀ nínú ilé nìyẹn o, nígbà tó kù èmi àti ẹnìkan. Bó ṣe máa ṣe nìyẹn, tó bá ti rí pé mo ti fẹ́ mẹ́nu lọ sórí ọ̀rọ̀ yìí báyìí, ó máa sọ fún mi ní òun fẹ́ sáré jáde, òun ní meeting kan, òun fẹ́ lọ gba contract kan. Ṣé rí ọ̀rọ̀ ẹ ti sún mi? Òun kò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan mọ́ báyìí lórí ọ̀rọ̀ yìí. Kí la máa wá ṣe sí báyìí?
Kò burú.
Sísọ òun.
Sọ fún ẹ̀kọ́. Ó jọ bí eré lójú ẹ̀. Báwo mo yẹ sọ fún ẹ, tó bá jọ bí eré kó lọ gọ́gù ẹ̀. Tẹ̀ sórí gọ́gù Saheed Èṣù àti tẹ̀ síbi àti bá tiẹ̀ jẹ́. Pé iṣẹ́ pátápátá sọ síbẹ̀. Ìgbọ́ Saheed. Oh, ó nice gan. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Mo ti mọ orí èèyàn tó jẹ́ nígbà tó kọ́kọ́ wá sílé wa tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí wèrè. Ẹ́ àwa ṣiṣẹ́ fún ẹ tán. The next thing tó yẹ kó ṣe ni pé kó change gbogbo contact ẹ. Ah! Saheed, àjẹgbé ẹ ní Abẹ́òkúta, ó wá sáré karapa, ó sáré lọ sàkúté. Ṣọ sọ fún yín pé kò ṣẹlẹ̀ yẹ bẹ́ẹ̀ ni. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, everywhere lójú ẹlẹ́yẹ tó.
Saheed Èṣù. Nǹkan tó ṣe fún wa yẹn, kí ni nǹkan tí wọ́n pè? Kí ni ìtumọ̀ nǹkan tó ṣe yẹn? Kí ni Yorùbá máa ń pè?
Ọ̀dọ̀ àwọn tó gbọ́ Yorùbá, wọ́n á sọ pé ó fẹ́ jọ bí ọ̀dàlẹ̀.
Ó dalẹ̀, ó dẹ̀ mọ nǹkan tó ju ọ̀dàlẹ̀ máa ń rí. Change gbogbo nọ́mbà ẹ̀. A pè ẹ́ kó lọ mọ́ látàgbà táwọn ti bẹ́ clear àwọn tó ní ká bẹ́ clear tó ti dánwọ́ tiẹ̀ tán. Ó máa ń gbà wọn màmí máa pọ́n káàkiri. Ta làwọn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́?
Ṣẹ́rí eléyìí, ẹ̀rí kún òun lè súnmọ́ mi dáadáa, àbúrò màá mi ni, òun là máa ń pè ní Fáúsá.
Ìkejì ńkọ́?
Eléyìí àbí òun wá gbowó school fees torí pé kìíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ nígbà tó fẹ́ lọ sí primary school.
Shut up! So yà wá sọ̀rọ̀ bá ṣe níbí ni. Wá ní sọ̀rọ̀ Saheed Èṣù, èmi ò ṣà ni mo wà wájú ẹ o. Àwa ní sórí ẹ̀ sọ̀rọ̀ bá tì ń bí ni. Wọ́n sọ bí jẹ́ ìwọ̀ yín yẹn. Ẹ jẹ́ ìwọ̀ yín.
Ọtí wèrè lọ kó sẹ́yìn olórí burúkú ẹ̀dá, ò ní ṣoríire.
Sọ owó tó yẹ kó fún àwa ló fi gbá àwọn ilé káàkiri. Anyway, Saheed Èṣù, onílọ́jọ́ fún ẹ pé ọ̀tọ̀ ṣe sáàpù fún ẹ pé nìkan kọ́ ọmọ wé lọ.
Mass banner lost.
Jọ̀ọ́, jọ̀ọ́.
Màámi máa pọ̀n wo bí bá ta yẹ wa wọn bá ràn wọ́n ilé ìsìn.
Ẹ wo ẹ̀yin ká ẹsẹ̀ bàbá jà ṣe báyìí fúnra wa. Ẹ jẹ́ ká má jà ṣe báyìí fúnra wa, ẹjọ́ nítorí tọ́lọ́. Ẹ má jà ṣe bẹ́ẹ̀ yẹ, Yorùbá ní gbogbo wa. Nígbà tí mo wà kékeré kan, dáàdì mi máa ń ṣàwọn ọ̀rọ̀ kan fún mi tí mo dẹ̀ mọ̀ pé nínú ọ̀rọ̀ lọ̀rọ̀ wà. Dáàdì mi ní ọ̀rọ̀ tó kété bá bálẹ̀ sọ báyìí nílẹ̀ ń gbọ́.
Òun pọ̀fọ̀.
Saheed Èṣù, níwájú àwa, ó sọmọ náà, ó lè ṣoògùn tó wà.
Fọ̀kọ́.
Yorùbá ní àbọ̀fọ̀.
Yorùbá ni.
Ó yá, mò ń gbọ́.
Ẹ wo, dáàdì mi náà ló jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ báyìí, òun nílẹ̀ máa gbọ́.
Ẹ ó necessary kí ilẹ̀ gbọ́, ọjọ́ múlẹ̀ ní kò káyé.
Ẹbí bàbá àti yín náà ṣe jọ múlẹ̀ ní àjọ múlẹ̀ ní.
Wà á rà ń gbòòrò béèrè là ń bá ẹ ṣe àbí.
Ẹ dàn nice one.
Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó sì kúrò, má bàa tèmi jẹ́ olórí burúkú.
Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, èwo lórí burúkú, èwo ní gbẹ̀gìrì lórí rẹ̀ sí torí pé mọ̀ mú yín láṣẹ. Àbóyá ẹ̀ mọ̀ kẹ́ mọ̀ bí mo wà wò ní jẹ́wọ́ èpè sọ́ra gbówó lówó fi sọ̀rọ̀ lèmi. Tàbátù tẹ̀ sórí gọ́gùn máa kọ́ mọ̀ pé Saheed Èṣù o tó bá gbowó lówó fi sọ̀rọ̀ ni, àbólórí burúkú ni yín. Gbàgbé aṣọ ta ló fò, èwo ní wèrè gan. Àwọn tó jẹ́ bá.
Pa ẹ́.
Ṣé ẹ ò ní kú rè?
Kò sọ́wọ́ náà. Kò sẹ́ni tó máa bá ẹ rí. Ogun ayé dáadáa. Ogun ayé dáadáa bá ní òní lóògùn tó máa fi fún ẹ lọ́rùn pa. Olórí burúkú ni ẹ.
Ọmọ yèmí.
Mélòó mélòó rú ẹ̀ láti fún lọ́rùn pa.
Ọmọ yèmí jamaya.
Oríṣiríṣi.
Jamaya. Jamaya. Ìyá ẹ olórí burúkú ni ẹ Saheed èsùn wájú wọn.
Baby.
Yes.
Mo fẹ́ lọ sí Ìbàdàn lọ́dọ̀ àǹtí mi. Màá lè máa bá wọn dúró sí ṣọ́ọ̀bù. Ẹ tí n bá lọ bẹ́yẹn tí mo bá wọn dúró sí ṣọ́ọ̀bù, á lè máa fún mi ní àwọn change kékeré kan. Èmi náà lè máa fi live ara mi. Torí ó ti sún mi, ó ti sún mi. Ẹ wo ọ̀rẹ́ wa Pàdé Ọlá tó promise wa pé ẹ̀gbọ́n òun ó máa bá wa wáṣẹ́, bá máa ríṣẹ́, àárí ààrẹ jẹ́ àrómìíra, àárí nǹkan kan kò wá síbí báyìí. Ó ti sún èmi ò baby, ó ti sún mi.
Ẹ̀yin obìnrin ṣá, ìgbàgbọ́ yín bíntín báyìí ni. O ò ní faith rárá. Kí ló fún ẹ láṣọránsì pé tó bá padà sí Ìbàdàn pẹ́sẹ̀ àárọ̀ kan ló padà sí? Ìwọ tó jẹ́ graduate tó yẹ kó máa ṣakọ kó máa gapá, kò easy láti kàwé yege, ó yẹ kó máa ṣakọ kiri ìgboro ni. Nǹkan tó kàn ní láti ṣe ni pé kó farabalẹ̀. Apẹ́ kó tó jẹun kò ń jẹ́ bàjẹ́. Pàdé don call me. Èmi dẹ̀ mọ̀ pé tó bá máa wọlé ńsìn, appointment letter ló máa kó wọlé. Kí ìwọ kàn farabalẹ̀ kó ṣe sùúrù. Ṣó ń gbọ́ mi?
Ìwọ ń gbàgbé ogun yẹn.
Udedia, enter.
Ah.
Pàdé my friend. Òun ṣọmọ àlè. Ọ̀rọ̀ ilé là ń sọ.
What's up? Fàáfà.
Ojú ẹ̀ yóò kò rẹ́rìn rárá, kí ló dé?
Ah, ó rí bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
O ṣé kí n má tán yín. Ẹ̀gbọ́n mi change, ó change fún mi pátápátá ni. Ó change gbogbo ẹ̀ fún mi ráúráú.
Pé kí ni?
Ó ní báyìí lòun máa ṣe nǹkan òun. Kò yí padà o.
Shanti.
Bọ̀tẹ́ iná lẹni pé ká wá láàárọ̀ yìí.
Ẹ mo mọ̀ pé mo ní kẹ́ wá láàárọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ kàn fọkàn yín balẹ̀ díẹ̀ náà ló kù. Ẹ̀yẹn ṣáà ti ṣe báyìí. Ẹ ní sùúrù, sùúrù ló gbà. Ẹ rẹ̀ ṣé kí ni ẹ gbàdúrà sọ Ọlọ́run. Ṣùgbọ́n tẹ bá ṣáà ti wá ní time tí mo ní kẹ́ wá yẹn, 9 a.m. Monday morning, no lateness, ló bá tán.
Tí wàá fọkàn mi balẹ̀ ń sìn pé mo ti ríṣẹ́.
Ah, ẹ̀ ń doubt mi ni.
Àtẹ̀mí náà sá.
Ojú ọ̀run tẹ́yẹ fò. I mean, iléeṣẹ́ yìí tóbi láti gba even èèyàn 20 for now. So ẹ kàn fọkàn yín balẹ̀. Tẹ́ bá ṣáà ti late bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, 9 a.m. Monday morning, ló bá tán. It's as simple as that. Lateness yẹn ṣe kókó, ẹ má late o. All right, do have a nice day.
Ọ̀rẹ́, báwo ni?
Àdìẹ, kí ló ń ṣẹlẹ̀ náà?
I'm okay.
Kí ló ń ṣẹlẹ̀?
How far? Báwo?
Fọkànbalẹ̀, ètò ń tò bá ẹjọ́ sọ.
Are you serious?
Yeah, but nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé Monday ni ọ̀nà máa wá.
Monday?
Yeah, Monday.
But Monday náà ló fún àwọn arábí.
Ṣé o fẹ́ kí n sọ fún ọ mọ́ ní rí iṣẹ́ ni?
Oh, that's true, that's true.
Àpàdé mi ni wọ̀, má dá ọ̀tẹ̀. Wò ó, àní mo sọ pé ètò ti tó bá ṣe jọ sọ́sẹ́ sórí ìwọ ṣáà ti wá láago 9 láàárọ̀.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, iṣẹ́ yìí wà very very important fún mi gan. Kò sí problem.
Jù bẹ́ẹ̀ lọ rẹ́ mi.
I will be counting on you.
Aago 9 láàárọ̀, má wà late o.
Ah! Fi yẹn dá mi, má worry.
Torí bí tí wọ́n bá ti late, ah, wọ́n máa change ẹ o.
Never.
Ó ṣe kókó.
Ó yẹ kó trust me. Ṣé gan ọ̀rẹ́ mi? Thank you very much and God bless you.
All right, no problem.
Thank you very much.
Kò ní nice day.
All right, and you too.
All right.
Ó ṣe jẹ́.
Very funny guy.
Ṣé kí n má parọ́ fún ẹ? Mo regret pé mo bá Mr. Mohammed ṣe business.
Kí ló dé?
Last time tí mo bá ṣe business, ó sọ fún mi pé business àjọṣe yìí pé 60-40 ní agree. Nígbà tá a parí business tán, ó wá change ẹ̀ fún mi, ó ní 50-50 la gbọ́dọ̀ ṣe. Wọ́n á bẹ̀rẹ̀ sí fi fóònù threaten mi kiri. Ìpè gbẹ́pẹ́sẹ́ o, àwọn máa pa mí ní o, tí n bá ti dá wọn padà o, ọ̀rẹ́ mi, ṣé kí n má parọ́ fún ẹ? Mo máa sá fún country yẹn lẹ́yìn.
Why?
Nígbà tí bá fún ₦5 million.
5 million for what? Kí ló dé táwọn èèyàn máa ń sọ̀rọ̀ bí òpònú báyìí? Ah, tí ó jẹ́ pé wọ́n fúnra ẹ ló ní capital tó fi ṣe business. Fún mi nọ́mbà àwọn tó láwọn fẹ́ pa ẹ̀.
Tí bá fẹ́ pẹ́ fún bá wọn ṣe.
A máa wò ó tiẹ̀, fún mi nọ́mbà wọn.
Èmi ò fẹ́ wàhálà o.
Ah, imagine nílùú táwa yìí, nílùú táwa yìí. Fún mi nọ́mbà wọn. Má worry wọ́n, ah, má wò mí náà, fún mi nọ́mbà wọn. Nílùú táwa ń sìn.
Hello? Jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni reason tí ẹ ṣe máa gbé fún tẹ máa threaten life èèyàn kan wípé ìgbà tóun àti èèyàn kan jọ ṣe business, iye kan ló gbọ́dọ̀ fún, ó gbọ́dọ̀ fún ní 5 million? Kí ni business yín? Yes, èmi ọ̀rẹ́ ni mò ń sọ̀rọ̀. Look, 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 farabalẹ̀. Ẹni tí ò bá lọ́pọlọ lẹ́nu máa fi rú ẹ̀ dẹ́rù bà. Kò possible nílùú tàwa yìí. Yes, my friend is a man of principle, and nǹkan tó jọ agree ló ti fún yẹn, kò ní padà níbẹ̀. Ẹgbẹ́nu sọ̀rọ̀, ó yẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wá bá mi tó wà yìí. Yes, he is in my office right now. Ẹ máa bọ̀, ẹ wá pa. Tẹ bá tó bẹ́ẹ̀, wá pa. Yeah, màá tún fún yín lọ́fíìsì address, number 5 Èdìdì Lane, Ìdúmọ̀tà. Ẹ máa bọ̀, tẹ bá tó bẹ́ẹ̀. Ẹ lọ bàbí. Yeah, who are you? Bẹ́ẹ̀ ni, mi ò hide number mi. Ẹ pè mí anytime. Come on, shut up, kó kúrò lórí fóònù fún mi jọ. Bàbá, ìfọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe fún ẹ. Níjọba ta nísìnyí, wọn lè ṣerú ẹ̀. Wọ́n ti provide adequate security. Fọkàn balẹ̀.
Ọ̀rẹ́, mo pé èmi ò lóògùn bọ́ o.
Èmi náà lóògùn bọ̀, mo mọ right mi, mi ò dẹ̀ ní bá shit.
Àwọn ènìyàn pariwo mọ́ mi kó fẹ́ wọ́n náà máa pa mí sẹ́.
Wọ́n lè pa ẹ́.
Chuks, I don tire. Ẹ̀gbọ́n mi kò ń fìyà jẹ mí bó ṣe wù. Kó máa sọ fún mi pé òun ò ní ₦1 láti fún mi. Kò sí ibi tí mo lè máa lọ kí ni kò fún mi lówó. Á lóun ò ní ₦1, wọ́n kọ́bọ̀, á lóun ò ní. Á ní policy tòun nìyẹn. Òun ti fún mi ní education eléyìí tí ẹ̀gbọ́n tó lè fún àbúrò. Ó láwọn ọmọ òun lókun. Imagine.
But wetin come be the problem? Ṣó dé lójú pé ìyá kan bàbá kan náà ló bẹ́yìn méjèèjì ṣá?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣó fẹ́ ó yẹ o ti o súnmọ́ mi ju gbogbo yẹn lọ. And I'm telling you, ó ní mo ti ń dóoru mọ́ òun nínú ilé. Chuks, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ó ní mo ti ń dóoru mọ́ òun nínú ilé. Now he wants me out. Sórí ìyẹn tí ẹ̀kọ́ ló matter báyìí. Nǹkan ẹyọ kan ni mo fẹ́ kó ṣe fún mi. Interview tí mò ń lọ léni, mi ì fẹ́ miss ẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún mi ní ₦200.
₦200? Ah, guy, guy, no vex o, I no get ṣìngbáì. Even bá ṣe jẹun láàárọ̀ yìí, na my babe o, we no get, I no get 50 kobo for hand. Ọ̀lẹ́ la fi jẹun láàárọ̀ yìí. Ah, ní ṣìngbáì nílé.
You know me now.
I'm telling you. Ah.
What's up?
How you doing?
Fine.
Wura, thank you very much. God bless you.
But baby, ṣé o gbọ́ gbogbo nǹkan tá à ń sọ ni?
Ah, gbogbo nǹkan tẹ̀ ń sọ ni mò ń gbọ́ nílé nígbà tó ṣe pé mo ké títà bọ̀.
Ah, thank you very much.
Ìpàdé títí wa máa lọ ní time.
Chap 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 chap.
Thank you very much.
Bye.
Chap chap. Take care.
Best of luck there.
Take care.
Yeah.
Go take care. Hey, baby. Ah, irú èèyàn wo ni ẹ̀gbọ́n Pàdéọlá yìí náà? Ah, kéèyàn dẹ̀ lówó kó má lè help àbúrò ẹ̀ bó ṣe lówó tó. Irú ọmọ ìyá wo ni wọ́n?
Mi ì rírú ẹ̀ rí.
Ṣé ọmọ ìyá Òòṣà ni ká pè ní àbí báwo?
Mi ì rírú ẹ̀ rí láyé mi. Àfi bíi magic.
Ọ̀nà wọn ìjáde látàárọ̀ sáré jáde lọ gbé jáde.
Ọ̀kadà, Icon Estate.
Ibẹ̀ yẹn jìnnà, ṣé ẹ kú wọ mọ́tò bóyá kí ẹ lọ tẹ bá dé Demo Estate kẹ́ lọ gbọ́kadà jáde síbẹ̀.
Ẹ wò, èmi fúnra mi mọ̀ pé ó nọ̀sẹ̀ díẹ̀. Àmọ́ time ti lọ, time ti wà against mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ mọ àlàyé ₦400 ní tẹ bá wọn pẹ́ ń lọ bẹ́ẹ̀.
400. Ẹ jẹ́ kí n fún yín ₦200.
Ó dẹ̀ san 350 kí n máa gbé yín lọ.
350. Ok, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Tó rò pé ibi tó ń lọ yẹn bẹ́ẹ̀ jìnnà gan o.
Ilé àwọn ilé yẹn mímọ́ ni ọ̀bọ̀ owó mo bá tajà ikú sáré jáde owó mo bá.
Tó pé ẹ̀ ṣá.
God bless you. Ẹ ṣé gan.
Ṣe God bless you. Èyí ló ń fún mi ṣáàdéhùn wá lílé yìí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi gan mọ̀ wípé ₦400 lówó yín.
Ayọ̀ sán páàkì yìí ₦400, ayọ̀ sán páàkì nínú 350 ẹ ń fún mi.
Kò sówó lọ́wọ́ mi, mi dẹ̀ mọ́ tí mo ṣe máa sọ fún yín ní park. Nítorí ẹ̀ ni mi ṣe sọ kankan. Ẹ wò, ṣe rí, ẹ̀yin náà wà lára àwọn tó fà. Ṣe bẹ́yìn lẹ ẹ lo 15 minutes lọ́nà kó dígbà gbé mi dé ibà yìí gan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ bá mi gbà bẹ́ẹ̀,
God bless you kẹ. Àlàyé dé mi ló ń jẹ gbogbo eléyìí tẹ́ ń ṣe mi ò ráyè. Máa bọ́ bàtà yẹn ò kí n gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí o.
ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Ẹ fún mi lówó, ẹ lọ bẹ mi dáadáa, kò gbẹ́bẹ̀ ló kọ mi.
Ẹ oh my God,
Gbẹ́bẹ̀ tí owó tí mo ń bọ́yà ọ̀ka mo ń bọ́yà ó bọ́ mọ́. Àlàyé ẹ fẹ́ mi lówó, ẹ fẹ́ mi lówó jọ, ẹ mọ̀ pé ẹ ló lọ́wọ́ lẹ lọ́wọ́ wá bí báyìí.
ah, ayé mi bàjẹ́, mo dáràn, mo lose iṣẹ́ ìpó.
Àlàyé ẹ jọ, ẹ jọ tẹ̀ dá bẹ́ẹ̀, ẹ bá lu ṣiṣẹ́ ó ṣe jẹ́.
Okay. Ah, pàdé ẹ̀, kí ló happen?
Èmi náà kọ, ọlọ́kadà ló dá mi dúró, ló dìlé mi.
Ìwọ ọkọ báwo wá aago tó ń bọ̀?
Mo dáràn. Ẹ ṣé nǹkan tó ń try to sọ sí pé
Tó bá rákòrò á ti lọ jìnnà, wọ́n ti kí wọn congratulations, orí wọn tó bọ̀ tá ń sìn ni.
ayé mi bàjẹ́ pò.
My God.
Ah, so kò sí kankan tá a lè ṣe sí mọ́ báyìí. Romi ló wọ̀ jọ nítorí Ọlọ́run, o lè help mi nulẹ̀ now, please.
Wo gbogbo ara ni mo dá, mo dílé wọn tó yẹ pé wọ́n tún gbọ̀ngàn ọ́fíìsì ọ̀gá mi ní. Ah, bọ́bọ́ ìkan wọlé, ìkan wọlé, mo ní ẹ, ó kù díẹ̀ sà, mo wá fáìlì wọn ni, kíní kan, iṣẹ́ lè bọ́ lọ́wọ́ tèmi gan tí n bá ṣe jù bẹ́yẹn lọ rẹ̀, ó ti pẹ́ jù. Èmi kọ́ mo ní ilé iṣẹ́ náà.
Mo dáràn,
Ah, I'm sorry, Ọlọ́run.
ayé mi bàjẹ́ o.
Yes, dear, pè mí sìn.
Yeah, mo ní kí ló ń ṣe fún mi?
Rice ni mo prepare fún ẹ, but ó máa fún mi bí like 20 minutes kí n fi prepare turkey ẹ mọ̀ pé ò like ẹyin bíbọ̀, so màá lè fry everything.
Oh, okay, good.
Alright, pẹ̀lẹ́.
Ah. Hello, Mr. Williams. Sure, okay. Oh, ó ti ready. Very good. Owó yẹn dé sí àsìkò tí mo fẹ́. Ẹ ṣé. No, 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 no. Ẹ má wulẹ̀ san sí account mi. Cash yẹn ni mo fẹ́. Mo fẹ́ fi ṣe nǹkan kan ni. Mo ní meeting ní àárọ̀ ọ̀túnla. Ẹ jẹ́ ká ṣe ní ọ̀sán bíi 2. Ibo lẹ́yìn máa wà? Ẹ má bother, máa wá bá yín sẹ́, ibo lẹ máa wà? Oh, Apapa Road yẹn. No problem. Màá wá by 2. Ẹ fọkàn balẹ̀, màá bí traffic. Mo lè gba sùúrù lérè jáde. No problem. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà ẹ̀ ń sọ pé ẹ bá ṣe sọ náà ni mo ṣe bá ọ 5 million yẹn. Pàdé dà.
Wọ́n wà nù yàrá wọn lókè.
Very good. Mommy, sweetie mi, mo fẹ́ sọ ọ̀rọ̀ kan lójú yín. Alákọ̀ọ́kọ́, màmí, ẹ̀yin lẹ bí mi. Kò dẹ̀ ṣeé ṣe kẹ́ bá mi sọ̀rọ̀ kí n má gbọ́, mi ò kí ń ṣerú ọmọ bẹ́ẹ̀ láéláé. Ìyàwó mi, ó lè bá mi sọ̀rọ̀ kí n má gbọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí Pàdé gbọ́n. Mo fẹ́ kó gbọ́n dáadáa. Mo fẹ́ yẹ kó jẹ́ pé tèmi ò bá sí mọ́, tẹ̀yin náà ò sí mọ́, tèmi náà dàgbàdàgbà lọ síbi táwọn àgbàlagbà máa ń lọ, kó lè dá manage life ẹ̀, kó lo brain ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ń fún ọmọ bẹ́ẹ̀ yẹn kó má get everything on a platter of gold. Ṣe rí lílọ tí mo ń lọ yìí, mo fẹ́ lọ gba owó kan ni. Mo máa fún Pàdé ní ₦4 million nínú ẹ̀. Àníkẹ́ má pariwo. Mi ò fẹ́ jẹ́ kó mọ̀, mo fẹ́ fi ṣe surprise fún ẹ. Tí bá fún lówó yẹn tán, ẹ bá sọ̀rọ̀ kó utilize ẹ dáadáa.
Okay?
Ọkọ mi ò ṣe. Ọkọ mi ò ṣe.
It's okay, darling. Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi ò ṣe gan-an ni. Ọmọ atọ́jú wọ̀ náà iná ní tọ́wọ́ ẹ lágbára wọn máa rí ṣe ni ọwọ́ ò ní kọ́sàlẹ̀ àpá inú mi dùn gbogbo.
Kò sí wàhálà mọ́, kò sí wàhálà. You're welcome.
Tọ̀hún yẹn ló jò.
Kí ni mi ní táyà mi kankan jọ náà?
Àwọn wáìnì.
And then you must be stupid. Ọmọ mi rí tẹ́lẹ̀ ní. Àbí kí ló fẹ́ fa irú eré yẹn pẹ̀lú irú èmi àti ẹ? Láyé láyé ẹ má bá mi ṣe irú eré yẹn.
Hello, hello, hello. What's up, bro? Amraba, ọmọ Màrí Màjàpá, where's the money?
Ṣe sùúrù, ṣe ní tẹ bá fẹ́ 50,000, 20,000 mo lè fún yín nìyẹn, kò sí.
Ní sókè jẹ́ kó mọ̀.
Ọba yìí, àfà, ó gara sí olùtẹ̀. Òun ni.
Confirm. Ọmọ ìmọ̀ tó máa ṣẹlẹ̀, jẹ́ ká gbé mọ́tò escape. Kó bọ̀ ká máa gbé mọ́tò.
Ọmọ kan, ọmọ kan, yí wẹ̀rẹ̀, yí pa.
Ọmọ, ọmọ, guys.
Nínú estate wa ni, nínú estate wa.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Àwọn ya kíláàsì ni wọ́n ti pa bọ̀dá yọ.
Ẹ ṣọkọ mi.
Wọ́n ti pa bọ̀dá yọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bọ́dá ta ni wọ́n pa bọ́dá yọ owó?
Wọ́n ti pa bọ̀dá yọ.
Ẹ wá ṣe wèrè gbogbo lórí. Kí ló dé? Ṣé mo sọ pé mo ní kẹ́ má pa? Ẹ ti bà ayé mi jẹ́, irú iṣẹ́ wèrè wèrè lè.
Wá farabalẹ̀, kí ló ṣe kí ló tó pariwo sóò mọ́ bí tó wà ní sójà wèrè ni?
Ẹ gbàgbé bí tí mo wà jàre, mo sọ fún yín pé kẹ́ má pààyàn, ẹ mú ẹ pààyàn sọ fún pé mi mọ̀ bí tí mo wà.
Wá, kí ló forí burúkú pẹ̀lú ẹ̀? Àwọn àṣà ti ṣeré tó yẹn ni. Ṣé ó tẹ̀lé wọn lójú ogun ni?
Ṣé mi ò sọ fún pé kẹ́ má pa ni?
Ok, ṣé káwa fira tiwa sílẹ̀ kẹ́gbẹ́ pa wá mi? Ok, kẹ́gbẹ́ pa tó fún ẹ̀mí lọ́rùn, ó dà kó ya wèrè sa.
Bẹ́ẹ̀ ni ọmọ mi nígbà lóní tí mo sọ pé má mi sọ pé kìnnìkan kìnnìkan mi náà jọ nítorí gbogbo ilé gbogbo ohun tí a sì pátápátá sílẹ̀ níjó gbogbo ẹni máa rí fọ́fọ́ àwọn ọlọ́pàá pátápátá. Kí lè sọ?
Nice one, nice one guys, nice one. Ẹ fún pa, ẹ fún. Ẹrú pa, ẹrú pa, ẹ̀gà pa, fún pa, ẹ fún gidi, ẹ fún, ẹ fún ẹ, wá ṣe.
Ẹrú pa. Atalat.
Agujẹlẹ! Ibùdó pẹpẹ!
Wetin dey happen for here? Wetin dey happen for here na?
Oríire.
Wetin dey happen for here na? Wetin dey Ghana? Wetin dey Ghana?
Ojú ẹ̀ náà tó bá bẹ́, wà á bẹ́, tó bá bẹ́ wà á kú, kò ṣáà ti bóyá lọ.
Tó bá lọ dẹ́mọ̀ jù, tó bá gbọ́ Spartacus dẹ́mọ̀ wo, ṣáà ti bóyá lọ, máa pa ẹ̀dá wọn sí aka Santo mi ò ráyè o, ọmọ tó ń ṣe kó plan well.
They kill two brothers in a day.
Ṣé ọ̀gbẹ́ni pàdé ẹbẹ kò farabalẹ̀ kò complete ló yẹ ká pa, kò ti yẹ kó sọ̀rọ̀ ńbẹ.
Ẹ ló tẹ́tí bílẹ̀ jẹ́ kó gbóhùn àwọ̀. Ah, kí ló ń ṣe yàrá ìyá ẹ̀? Tó fẹ́ ṣoríire ni? Tó fẹ́ ṣoríire? Tó fẹ́ ṣoríire? Àwọn kì í ṣe kí fẹ́ kíyàn ṣoríire lọ́rọ̀ tiwa o. Bí ká yé èèyàn bàjẹ́ ni. Ó ti yí ẹ bẹ́ẹ̀, ẹ̀yọ́nú tó fi ń bá a lògbà ẹni kò lò bẹ́ẹ̀ náà ni. Ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn, ṣorí táìmù tá a wà yá ti pa. Ṣé o ní ìdòwò nàbí ká pàwọ́ náà?
Ìkan ló máa mú bẹ́ẹ̀ torí tí kò bá ń sọ̀rọ̀ àwọn màmá mi ṣe fẹ́ lówó ni àbọ̀fẹ́ kú.
Ṣé fẹ́ gbọ́ owó tó wà lẹ́yìn sábà ti yọ tiwa? Ó ti yí ẹ bẹ́ẹ̀, àwa máa ń jẹ̀gùn mọ́yán ni o, bọ̀tá àkọ́mọ́ bí tiẹ̀ ṣe jẹ́ ni. Kò farabalẹ̀, ìyọnu tó lò yẹn kó máa lò lọ, kò mẹ́mi o, kò mú mi náà o.
Ó yá, ṣé o máa fún àbíkọ́ pa ẹ́?
Wà kí ló ṣe ẹ́? Ọmọ ìyẹn pa mí.
Ẹ jẹ́ bá I'll carry the money, I'll carry the money.
Èèwọ̀, èèwọ̀, àpẹẹrẹ sọgbà ìgbàfọ̀, àpẹẹrẹ sàwọ àwọ fọyà pẹrẹgẹrẹ bí ọwọ́ aṣọ. Balẹ̀lẹ̀ bá ti lé ajíbọ́lọ́ kó àpòjù òwúrọ̀. Òfìfì tí fi bí dànù farada òkèrè tètè ńlá mú mi lọ, ibi àṣìwọlẹ̀ lóye. Kí ló dé láti bo? Èèwọ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Tó onílé yìí mojúbà o, ẹ̀dùn àti fún tí ń bẹ nínú onílé yìí mojúbà. Bí a bá jí àmì àgbọ̀ poroporo odò, bá àjí bá ti jí àmì àgbọ̀ yẹ akọ̀ǹkọ̀ odò, bó bá ti dòrú gbọ̀jọ̀, agbọ́sirikúṣe àwọn ìyá mi ẹlẹ́yẹ, àgbẹ̀súré tètè wá gbóhùn mi ròkun, alùkòrẹ́rẹ́ súré tètè wá gbóhùn mi rọ̀ṣà. Ọ̀yá o, àǹjọ̀nú tí ń bẹ nínú afẹ́fẹ́ ṣọlá o, ó yá súré tètè kọ́ wá mójú mi kó fi rìnrìn àjò ẹ̀là. Èèwọ̀ láti bọ́, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lórí ilẹ̀ èèwọ̀, alàyè ní tẹ́, òkú ò gbọ́dọ̀ wọbẹ̀. Ọ̀dà òkè tótó, òkè tótó, òkè tótó, ọ̀rọ̀ tí bá ń dun alákọ̀wé igbe ẹkún ní fi kékeré tótó. Ẹ̀mẹ́ta là pòwe tí o bá ti pòkú gbogbo, alàyè ní dáhùn. Ìwọ òkú yìí, ọyẹ tara ṣàṣà súré tètè mọ́dùó kọ́ wá jẹ́ mi ní òun tèmi. Ìṣípò ọ̀run káàbọ̀ kúrì, n ò ní kọ́ ọmọ sùnrùn rẹ nílé oní àkàn, ṣùgbọ́n bí wọ́n gbé ọ̀gbìn síhùn ilẹ̀ èèwọ̀ ní alàyè ní tẹ̀bẹ̀, òkú ò gbọ́dọ̀ wọbẹ̀. Kódà bẹ́yẹ bá kú, bí wọ́n bá bẹ̀yẹ mọ́ bẹ̀yẹ oṣù mi, bí wọ́n bá bo ṣọ̀pọ̀nná mọ́ bẹ̀ ṣọ̀pọ̀nná ó yàgbẹ́ ẹ̀jẹ̀. Bó ló ti jẹ́ láti bo àwọn wo wọ́n dọ́rù rẹ̀ wò láṣà fún ọ. Mo fẹ́ kó o sọ̀rọ̀, wí tẹnu rẹ bóde, bàdọ̀ bá tẹnu jẹ, adó ẹ̀sìn tẹnu pọ̀, wí tinú rẹ bóde.
Ẹjọ́ mi kúkú kọ́. Àwọn ọmọ aráyé ló dẹ̀mí mi légbodò tí wọ́n wá gbé mi jù síbẹ̀.
Ayé tó tó àkàmọ́ra wò mí, wọn ò bí ìyá mi nílé fọ́n, wọn ò sì bí bàbá tó bí mi lóde ẹ̀rìmọ̀. Ebórí ilẹ̀ mo gbé ń jẹ, ibẹ̀ náà mo gbé mú. Wọn a máa fìyàn jóyè àwòdìbí kó mọ́ lè gbẹ́ díẹ̀. Orí ilẹ̀ tí wọ́n gbé ọ̀gbìn síhun, bá a bá pẹ́ ń bẹ̀ dáadáa, bí iná bá ṣẹyọ iná ju ọdí ẹrú, bómi bá sì ṣẹyọ yóò gbé ọ lọ tèfètèfè. Wàá gbọ́ mi dáadáa o, mo fẹ́ kó o lọ́ọ̀rẹ́ bá gbogbo àwọn tí wọ́n wá gbé ọ̀gbìn sórí ilẹ̀ yìí, lọ́ọ̀rẹ́ wí fún wọn wípé kó tó di òru méje wọ́n gbọ́dọ̀ wá wú ọkú òǹbẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, kólókóló ayé olùfẹ́ nìkọ̀ọ̀kan wọn jó. Orí ó ti bẹ lágbédé méjì ayé báyìí òun ọ̀run. Ìdààmú ọ̀pọ̀ fún ọ gidigidi ni o. Yá tara ṣàṣà kó o lọ ṣeun tí mo wí hùn. Ọ̀yá.
Ẹgbẹ́ díẹ̀ bí.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ọ̀dọ̀ Aláàjì yẹn náà la máa padà wọ̀. Yeah, because details tí bàbá yẹn fún mi nípa Aláàjì, ó dẹ̀ ti jẹ́ kí n mọ iye security tí wọ́n ní. So ó ní báwa ṣe máa wọlé. Lálẹ́ yìí náà. So nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, èmi á kàn jẹ́ kí wọ́n.
Oh, bọ́ọ̀lù ṣe máa ń ṣe báyìí náà, ń bó ló wà for Christ's sake. Eh, okay. Má pẹ́. Bye bye.
Orúkọ tèmi ni Ọ̀kálá. And sister, wàá ti máa gbọ́ orúkọ yẹn o, má pretend ẹni pé ò gbọ́ rí. Ẹni tó bá wá rí ẹ lójú lè gọ́gùn ẹ o, wá wá rí o, owó la fi ṣe o. Kó tó lè gọ́gùn kan tí gọ́gùn máa gbé jáde, ó máa gbé Ọ̀kálá jáde fún ẹ àti wọ́ọ̀tì wa, àwa rí. Mo káyé jẹ ni, as in like seriously. Ẹ lọ sàn bó ṣe wọlé yẹn, tí èèyàn bá rí ẹ tó lòun ò rí yẹn nítorí ti kú. Ọlọ́run ọba.
Ọ̀rẹ́ wa, ó ti kiri Ọlọ́run ní kájé wa.
Ẹ irọ́
Ó ṣe ń try. Ajé wa, ajé wa, jẹ́ kí n polówó.
Mo ṣì ń nájà.
Èwo ló ṣe ń nájà? What's up? What's up? How are you? My name is Osha.
Ẹ òòṣà lórúkọ ẹ. Òòṣà ló ń bọ́ ìdílé wọn.
Come on, máa pàkúta sí ọjà mi náà. Ṣé mo ti polówó tiẹ̀ bí I don't like it. My name is Osha. Yeah, àwọn tí mi máa ń pè mí ní Osha. Jọ ṣé a lè ṣàlè mọ́ra wa, like ṣé mo lè ní nọ́mbà ẹ̀?
Seriously, bí ẹ ò lè fi mi lábẹ́rẹ́ pin abẹ́rẹ́ tó ti yọ.
Mo ní nọ́mbà ẹ̀.
Pin.
Ẹ mọ ohun tó máa better fún yín kó tó di òru méje, ẹ lọ gbé mi kó mi tẹ gbé mi sí.
Òru méje.
Bẹ́ẹ̀ni, tí ọmọ aráyé bá ń gúnyán nínú odó, ìdágìrì a sì máa gúnlẹ̀ lẹ̀. Òru méje ṣe pàtàkì.
Kó tó di òru méje, ẹ lọ gbé mi kúrò níbi tí ẹ gbé mi sí. Ẹ lọ gbé mi kúrò níbi tí ẹ gbé mi sí.
Tó wá ṣe é ṣe kéèmí olúwo kí n tún gba iṣẹ́ ìwà àbọ̀ rẹ̀ ṣe ni. Tó fẹ́ sọ fún mi pé ó mọ̀ wípé àwọn kan ti lọ rè é gbókùú èèyàn sílé òòṣà. Òkúta sì lọ rè é gbé sílé òòṣà yóò mọ̀ pé n tó léwu ni. Ó wá dúró, ó wá pirọrọ. Ó ṣe nǹkan kan sí. Ìgbésẹ̀ kan bó ti wù ó mọ ògbé. Ìkànnì ó. Nítorí ọmọ tí ń bẹ́ ń di ọ̀rọ̀ yìí. Ó sì dúró ó pirọrọ. Ṣé bí ẹni bá sùn là jí ẹnìkan èyí jí ẹ pirọrọ. Ó wá dákẹ́ ọ̀ sọ̀rọ̀. Ìkà èèyàn ni ọ́. Ìwọ gan ni ìkà tí ń bẹ inú èèyàn tí ń jẹun tí ò dáa.
Olúwo mi àṣàgbé ọ̀la alábẹ́nú àṣàṣì ànìkànjú òun ẹkùn. Olúwo mi tí kì í jẹran ọ̀kàsì, olúwo mi tí ò tí ì jẹran kankan títún béèrè yìí. Ọ̀tẹ̀kùn ọ̀rẹ́kùn òfokùn sẹ́kùn lọ́rùn, ẹni tí ó gbowó ẹkùn tí ó kà òkèèrè téńté ní gbogbo wọn wà tí wọn ti mọ wo ẹkùn lọ́kọ̀ọ̀kan. Ayin olúwo mi, nígbà tẹ́mi náà ò kéwì, mo mọ̀ pọ́wọ́ rèé, wọ́n fi ń rin mú ni, mo sì mọ ibi tójú ń gbé, mo mọwọ́ mú lọ sẹ́nu. Èmi náà ò sí nínú ọmọdé.
Wọ́n kọ́ mi ní dídá ifá, mo mú fa yanranyanran. Wọ́n kọ́ mi ní títẹ̀ odù, mo mọ̀ ọ́ tẹ̀ fún yàn. Ẹlẹ́dàá ìyá mi, ẹlẹ́dàá bàbá tó bí mi lọ́mọ, kò ní jẹ́ kí mi kíní yìí ó tójú ilẹ̀ mọ́lẹ̀. Kí wá ló dé tí n ò ní jíṣẹ́ ayé fún? Mo ti pe ẹlẹ́dàá òkú yìí kó lọ́ọ́ rèé kìlọ̀ fún àwọn tó gbé sórí ilẹ̀ òòṣà wípé kó tó tó òru méje wọ́n gbọ́dọ̀ wá gbé òkú rẹ̀ kúrò lórí ilẹ̀ òòṣà. Bí bẹ́ẹ̀ kọ́, àtàwọn àtàrọ́mọdọ́mọ wọn gbogbo wọn ni wọ́n rà bí iṣó máyé lójú pátápátá.
Jára bí sọmáyé, jẹ́ ká ṣòfò, jẹ́ kí ìyá wọn kó fojú sunkún wọn nítorí àpapọ̀ awo ni. Nítorí bí ìyá wọn ò bá fojú sunkún wọn, ní tó léwu ni. Wọ́n tó ṣẹlẹ̀ yìí tó burú jáì ni. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ lòru méje níbi tí ó gbé sí. Wọ́n tí ìyá wọn ò bá fojú sunkún wọn ò dá o. Ó sì mọ̀ pé ọ̀rọ̀ yìí ó dàbí òkú ọ̀gbẹ̀rì nígboro ni. Àwọn ò gbọ́dọ̀ gbọ́ òkú ọ̀gbẹ̀rì nígboro, bẹ́ẹ̀ sì ni òkú ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ jẹrà sígboro. Wọ́n wò ká sọ ṣe. N tí a jọ gbà lọ́wọ́ yeye mi kó má bàa bàjẹ́ mọ́ a lọ, òun mo ṣe ní láti fojú tó.
Má sọ fún mi páyẹ̀ ti já.
Ṣé báyà mi ń jà bọ̀ tó mọ̀ ṣé báyà mi ń jà bọ̀ ṣọmọ kẹ́yìn obìnrin ń gbà mí.
Wọ́n fẹ́ gba girlfriend. Àṣírí ẹ̀ ti tú.
See, wait, wait.
Ẹ lọ gbé mi kúrò níbi tí ẹ gbé mi sí. Ẹ lọ gbé mi kúrò níbi tí ẹ gbé mi sí.
Baby.
Hmm? I'm play voice kan lórí fóònù ẹ̀.
Ah no, me play anything.
Because nǹkan kan ṣáà kọ ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ lérè.
So,
Ẹ lọ gbé mi kúrò níbi tí ẹ gbé mi sí. Ẹ lọ gbé mi kúrò níbi tí ẹ gbé mi sí.
O gbọ́n kankan.
me gbọ́ anything. Baby, ṣó wà okay?
Eh, so I'm alright. Ṣé o gbọ́ anything ni?
I didn't hear anything. What was up?
Ẹ lọ gbé mi kúrò níbi tí ẹ gbé mi sí. Ẹ lọ gbé mi kúrò níbi tí ẹ gbé mi sí.
Dúró, kí ló ń ṣe now? Nísù, níbo ló ń lọ?
Continue.
Ṣó wà?
I'm hearing the voice.
Ibo ló wà lọ sí?
Like the voice is.
What voice? Nobody is talking here. Ah, mo ti gbé.
Please let me just go. Yeah!
Ẹ́! Ah! Fóònù mi ò ring now.
Ayé tó tó àkámọ́ra, ayé tó tó àfojúròsòròsò wú aládé. Wọ́n wí wọ́n sọ. Wọ́n ní kí gúnugún ọmọ ṣe, igúnnugún ṣe kò gbọ́ kìlọ̀, igúnnugún pa lórí. Ayé tó tó ayé àkámọ́ra, ẹni àkàǹkà tó ẹni àrà nífẹ̀ẹ́. Wọ́n mọ̀ kìlọ̀ fákàlàmàgbò, wọ́n ní kákàlàmàgbò mọ̀ ṣe, àkàlàmàgbò kọ́ ó ṣe, àkàlàmàgbò sì yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ayé tó tó àkámọ́ra, ayé tí ń fẹ́ ni bí ojú, tí ń fẹ́ ni bí imú, tí ń fẹ́ ni ti gbogbo ara, ayé tí ń gbé ní pọ̀n bí ọmọ inú wọn, ayé ọ̀hún ní ń gbé ní sókè tí wọ́n sì ń jọni mọ́lẹ̀ tá a tún ní ṣe é rí mọ́. Tó tó ayé o, wọ́n mọ̀ kìlọ̀ fágbà rere, wọ́n ní ká gbà rere ó gbọ́ kìlọ̀, àgbà rere kọ̀ kọ̀mọ̀ gbọ́ kìlọ̀, àfìgbà tó yọ̀wò lórí ṣàṣàrà. Orí ìsìnkú ọ̀run o, orí ilẹ̀ tí wọ́n tẹ́ ọ sí bí mo ti sọ, kìí ṣe bí tó lè wọlé sí, orí ilẹ̀ òòṣà ni, ilẹ̀ èèwọ̀ sí ní pẹ̀lú. Èmi ti kì í lọ fún wọn, wọ́n ti láwọn ò ní gbọ́, ìwọ sì ti sọ fún wọn, wọ́n sì ti láwọn ò ní gbà. Yá fún wọn ní ìdájọ́ tó bá yẹ wọn. Tó ẹ̀yin tó láyé ìbà o, mojúbọ olúbíkì, ìbà ọ̀sán ìbíkì, ìbẹ̀ ẹ̀yin tẹ́lẹ̀ dùn ọba mi òkè kókun lé ayé yìí lé lọ́wọ́. Mojúbà mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ gbé kọ́ tí wọn ò sì gbọ́dọ̀ mọ́júbà rẹ̀. Mojúbà òun, mo ṣèbà òun, mo mọ̀ rí bá òun ooo. Ẹ̀ẹ́dá dájọ́ kínní, adá pẹ̀kùtẹ̀ tẹ́ ẹ mú fẹ́ṣù ọ̀dàrà kó fi ṣèdájọ́ gbogbo ọmọ aláìgbọ́. Ẹ̀yin àdá ọ̀hún ẹ bá mú. Ìsìnkú ọ̀run, iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, owó dé ọmọ àṣejèrè, òòrè wúrẹ́ tó bá dá fánù, ẹ̀yin ẹ̀jẹ̀ rẹ̀ ńlá fi kó fa ọ̀hún. Ọ̀yá gbàdá yìí lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi. Ibi tá a bá ránkọ̀ òun ni kàn ń lọ o. Mọ́ ṣiṣẹ́ ṣe o. Gbogbo àwọn aráabí ni kò lọ rí ṣe ìṣùtà pátápátá. Aṣú kétépé, arọ̀ kétépé, àwọn orí ìlà Àṣẹ ńlá tí ń bẹ lẹ́nu ọ̀ká mo fi ń bá ọ sọ̀rọ̀. Àṣẹ wàrà tí ń bẹ lẹ́nu ìjímèrè, èyí tí ń bẹ lẹ́nu olólàájú tó jọba gbogbo ẹranko. Ọ̀yá.
Bó ló wà? Báwo lè ṣe bó ṣàmù pé torí owó yẹn mo yẹ wá, ẹ́? Mo ní láti lọ make plans now. Ah, mo ti fẹ́ dé látẹ̀kọ̀. Okay.
Obìnrin Linda Linlo.
Kí la rí gbọ́?
Ok, jẹ́ kí n sọ kankan. Ká ṣáà ní pé lọ́rọ̀ kan ṣá, ìtorí owó ló ṣe dòdò ṣá.
Point of correction, òòṣà not òrìṣà. Àti wípé torí obìnrin lọ́lọ́run ṣe dálé ayé.
Àbí o.
Èmi dẹ̀ rí obìnrin bí ọkùnrin ní àsìdègò.
Tá a bá gbà tá ló fẹ́ gbà.
Àbókí tó wò yẹ oúnjẹ gbòòrò, ó yẹ nídàájí nǹkan kò ṣáyẹ̀ lọ.
Wọ́n ní rárá Ọlọ́run. Pé náà guys sun ìyá ṣe. Òun lè lẹ́ṣà. Ọmọ ọ̀gá ìsìn tí kò. See my girlfriend. Ọmọ má gọrẹ, má gọrẹ. Ọmọ another planet.
Ah, ọkọ mi látàárọ̀.
Bíi pé ah ooo, kí tó ṣe gbogbo kí tó ṣe yìí náà? Ẹ ó pè mí yóò gbé kó yẹ kó ti understand nìyẹn. Mo ti wà ní gbélé ń bí fún bí ọjọ́ 6, ọ̀la ní last day. Ẹ ṣó pé ṣó dáa ṣáláàtà kò ní ẹni.
Ó mọ̀ pé mi lè dédé ṣe bẹ́ẹ̀ náà. Nǹkan tí mo fẹ́ rí ẹ fún wà very important. Ní fáfàní èmi àti ẹ náà ni.
Ẹ ṣé èyí tó ṣe yìí sì ṣé kò tí máa pa mí lára báyìí?
Ah, ọkọ mi, báwo ni máa pa ẹ́ lára? Mi lè pa ẹ́ lára.
A ló ti ń pa mí lára.
Má bínú ọkọ mi, má bínú, má bínú.
Kí má bínú.
Fáfàní èmi àti ẹ dẹ̀ ní nǹkan tí mò ń ṣe yìí o.
Ó kéré kí n máa ṣe service lọ́wọ́ báyìí lọ́wọ́ orí kan ṣèṣì lọ́wọ́ sí mi ò lè sí mẹ́ torí kọ́ọ̀lù ẹ̀. Ṣé o ti máa pa mí lára báyìí torí Ọlọ́run?
Wàá ṣe yẹn later.
Àmọ́ ti wọ́n wá ṣàǹsì o.
Jọ àìrọ̀ ilé ah irọ́.
Mo padà wọ́n wá ṣàǹsì o níṣó ní. Ń gbọ́ kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi, torí nǹkan tí mo ṣe wá rí ẹ nípa ara mọ́mí ò yá. Wọ́n dẹ̀ wà lọ hospital, tó wà very urgent, máa ní ìdánwò láti treat wọn.
Ẹ́ ara mọ́ mi ò yá. Ló ṣe wá kó bá mi ń bí, ló ṣe wá pè mí kúrò nínú ṣọ́ọ̀ṣì tó dẹ̀ mọ̀ pé mo ń ṣègbélé. Ah! Oh my God, ṣé mo yí dọ́kítọ̀ ni? Ah! Ah! Ah!
Wo mi lè bá owó ìgbélé mọ́ o. Á bẹ́tà ká dá owó ìpadà sí police station. Ó kó dá padà síbi tó ti gbé wá torí ó ti sún èmi ojoojúmọ́ màá lálàkàlà nínú ilé. Ẹ láti jẹ́ tó ti gbówó èdè bíbá ẹ̀. Ṣé o mọ̀ pé owó yìí ó ti pọ̀ ju èmi àtẹ lọ láti ná? Ó ti pọ̀ ju owó orí wa lọ. Mi ò lè ná owó yìí. Á bẹ́tà kó dá padà síbi tó ti gbé wá.
Which kind mess I come put myself now, God? Owó yẹn gan mi ìlé ná, mi ìlé fọwọ́ kàn. But how can I betray a friend of mine because of money?
Wo nǹkan tó sọ yẹn kọ́ ló bá mi. Kò rá mi rárá. Á bẹ́tà ká dá owó ìpadà síbi tó ti gbé wá. Bí ẹ police station ní ká dá padà sí ni, mi ò mind, mi ò care. Jẹ́ Dá owó ìpadà tó ti sún èmi nínú ilé láti máa fojú wo owó. Owó ìsìnkú ọjọ́ orí wa lọ́la.
Who dey there?
Yeah, na me, Osha. Osha.
Osha. Osha.
Yeah, bro.
Osha. Osha, wetin happen now?
Me o.
Wetin dey pursue you now?
Nothing. Well done.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n excuse yín ọkùnrin sọ́kùnrin, ẹ lè sọ̀rọ̀ yín better. Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ti gbọ́? Ẹ kí n excuse yín. Ẹ jẹ́ n excuse yín.
Osha, wetin happen now? Wetin dey pursue you now?
I don die.
Wetin happen?
Gbogbo àwọn èèyàn ti kú tán, jọ torí Kò sí anybody tó lé mi.
Who dey pursue you?
Nǹkan tó ń lé mi ò ń ṣe nǹkan tí mo rí, jọ torí Ọlọ́run, Chuks. Mo fọlọ́run bá bẹ̀ jọ. Nǹkan tó ń lé mi ò ń ṣe nǹkan tí mo rí, jọ torí Ọlọ́run. Wọ́n ní tí mo bá ti lọ sí ọ̀dọ̀ wọn family wọn pé tí mo bá ti lè fẹ́nu mi sọ pé èmi ni mo pa wọ́n, àmọ́ ń pa bá ṣe pa wọ́n, wọ́n ní nǹkan kan ò ní ṣe mí. Please, I'm begging you.
See, ever since una carry this money give me, mi ì lè ná, mi ì lè sùn, mi ì lè wo.
Àwa ti ná tọ̀dọ̀ tiwa, but please, jọ torí Ọlọ́run, bóyá ká gbé tọ̀dọ̀ tiẹ̀ náà ká dá padà, please.
But mímú ẹ lọ sílé wọn báyìí yóò máa hard.
Ah, jọ torí Ọlọ́run. Ní wọ́n ní tí mo bá ti lọ ọ̀dọ̀ wọn family ẹ̀ pé tí n bá ti fẹ́nu mi tú bàbá ìpè àwa la pa. Wọ́n ní nǹkan kan ò ní ṣe mí pé mi gbogbo àwọn guys ló ti kú tán. Everybody don die, abeg.
But na you go take your mouth talk am o.
Má sọ pé mi jọ torí Ọlọ́run.
You go take your mouth talk am.
I go talk am. I go talk am, abeg. Torí Ọlọ́run. Kò sí anybody tó tẹ̀lé mi. Kò sí anybody.
I dey come. Na you go carry am o.
Ẹ ti forí ọkà ọmú. Ẹ wo bí tẹ́ ẹ bá lé ayé ara yín já torí owó. Ẹ̀dákẹ́dá tó bá ti sáré owó nísàkúsà, ó di dandan kójú rẹ̀ ó rírì kúrì. Gbogbo ẹ̀dá tí bá ti ń sáré ju kádàrá rẹ̀ lọ, ibi tọ́rọ̀ ọ̀rú wọn mọ̀ ń yọrí sí ni. Ó dá mi lójú wípé n tó ṣẹlẹ̀ sẹ́yìn yóò kọ́ gbogbo wọn lọ́gbọ́n.